Mo mọ̀ pé mo máa jèrè o, mo máa jèrè o, mo máa jèrè o. Mo mọ̀ dájú pé máa jẹ́ níyàn láyé. Láyé ẹ̀dá kan ò mọ̀lá o. Koríko ti wù, koríko ti wù sórí àpáta o. Àlọ́lá Olúwa, lọ́lá Olúwa ká jèrè láyé. Kárí bá ti ṣe, ká ṣe rere ká kéré oko délé. Àṣeyè, àṣeyè lálákan mi ṣe po. Àká ṣàṣeyè o, káwa máa ṣàṣedànù láyé. Òkùnkùn tó ṣú biribiri ìmọ́lẹ̀ á tàn. Ó kàn ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sí mọ́kù rẹ̀ o. Àkóyè. A ní láti gbàdúrà gidi. A ní láti kún fàdúrà. Ohun tó dára, ohun tó dára ó fẹ́ àdúrà o. A ní láti gbàdúrà gidi. Ohun tí kò dára òun náà ń fàdúrà. Káyé wa kó tọrọ mi ní. Dẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá. A ní láti gbàdúrà o. Ẹni bá máa jó yínú àpáta. Kò ní wẹ̀.
Ṣé ò ní dúró jẹun ni?
Jẹun kẹ̀? 8 ti fẹ́ lù, 9:15 dẹ̀ ní interview mi. Ọmọ traffic ìlú yìí, ṣàrà jẹ́ máa lọ jẹ́jẹ́.
Kìí ok. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, wàá bójú rere pàdé ńbẹ̀. Báwo ni ṣé orówó tí mo kólẹ̀ lórí bẹ́ẹ̀dì?
Mo rí bẹ́ẹ̀ tí ẹ rí ìyàwó mi, ó ṣe gan.
Excuse me.
Thank you. Come here. I love you.
I love you too.
Jẹ́ ìdí máa lọ.
Mo fọlọ́run ṣẹ̀dẹ́, mo ti bẹ faṣọ síta tó wàá fi bo ààrẹ. Ọ̀kadà ní kò gbé torí táì kò lè tètè bẹ́ẹ̀.
Mo wà okay, mo wà okay. Wọ́n ṣáà máa gbàdúrà fún mi, ṣé ti gbọ́?
Mo ń gbà ọ́.
Mo mọ̀ pé mo máa jèrè o.
Ọlọ́run jọ̀ọ́ o. Jọ̀ọ́.
Mo máa jèrè o. Mo máa jèrè o. Mo mọ̀ dájú pé máa jẹ́ níyàn láyé. Ó dá mi lójú yéké.
This is amazing. But there is a little, little problem.
Little problem.
Yes. Iṣẹ́ tó wà lọ́dọ̀ wa ń bí wa yìí, ó kéré sí nǹkan tí mò ń wò lórí tẹ̀lé. Credentials yìí, ó wúwo jù lọ.
Sir, mo fi Ọlọ́run ọba adẹ́dà àṣẹ̀dá mo fi bẹ̀ yín. Ẹ má wo credentials tó wà wájú yìí. Ẹ jọ, ṣe rí iṣẹ́ tó wà available yẹn, ẹ yẹ fún èmi please. I need to make ends meet, ẹ jọ.
Sir, there is nothing I can do. I'm so sorry. But tí any vacancy bá wà tó bá bá credentials yìí, I promise you, I will call you myself.
Ẹ ṣe tèmi sí ẹ ṣe jẹ́ kí n ṣe tó wà lẹ́yìn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ fún mi padà ní.
Yes, now. Kò lè wọ́n bí báyìí. Ibi nọ́mbà yìí ti wà lọ́dọ̀ wọn bí. So, fúnra mi ni máa pè.
Mo ti wà over qualified.
Don't worry, take it. Take it easy.
Ah.
Ó rọ́jú ṣá. Ó rọ́jú o. Ṣé láyé táwa tí gbogbo èèyàn mọ̀ pé nǹkan tí wọ́n ni wọ́n tún wọ́n ń gbé láìpẹ́ bó ṣe ń gbé? Ah, níṣẹ́ ló ń ṣe bí àwọn ọmọ ayé jọ̀hún. Ó ṣe bí ọmọ ayé ìsìn rárá. Èmi ò sẹ̀ lára ya. Èmi ò lára pé kéèyàn jẹ tàárọ̀ kó má jẹ tọ̀sán. Nínú ayé tá a wà yìí. Sùúrù náà tún dáa téèyàn bá tún wò.
Kí ló fẹ́ kí n ṣe báyìí tó ní mo rọ́jú, mo rọ́jú? Ṣé màá gbégbá báárà síta ni? Àbí máa kó aṣọ sọ́rùn máa lọ sásàsì máa lọ máa ṣiṣẹ́ aṣẹ́wó?
Ọlọ́run ní jẹ́ àgbègbè ẹ̀, ò ní ṣiṣẹ́ aṣẹ́wó, ò dẹ̀ ní tọrọ bárà. Àánú ẹ̀ ló kàn ń ṣe mí. Pọ́mọ ò lè rí báyìí kí ìyà tún máa jẹ́. Ó ṣe ẹ̀dá, sùúrù náà tún dáa.
Kí wàá la fẹ́ ṣe?
Mo ṣe bára. Èmi kàn wò pé obìnrin ni ẹ́.
Báwo ló ṣe máa dúró? O try, o tiẹ̀ try nà, o try.
Èmi wulẹ̀ ń gbàdúrà sọ́lọ́run. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, àdúrà mi á gbà lórí ọkọ mi, lórí ara mi, lórí gbogbo ìgbésí ayé mi.
Àmín.
Ìgbà ọ̀tun á wọlé dé lágbára Ọlọ́run.
Àmín.
Ìgbà tí Ọlọ́run bá lè dá ìkólọ àwọn ọmọ Síónì padà, ṣe ló máa dàbí ìgbà tí wọ́n lálàá.
Bí àlá ni,
Yàtọ̀ sáwọn tó ṣẹlẹ̀ sí gan àtàwọn tó wò wọ́n láti tà.
bí àlá ni o.
Bí àlá ni o, bí àlá ni.
Kí gbàgbọ́ ẹ kó mú ẹ lára dá, ọ̀rẹ́ mi.
Ó ṣé. Oh, excuse me. Hello there. Báwo ni? Á fà pẹ̀lú ibi tó lọ. Kí ló mean by bákan náà ni? Ṣé o ò ka Bible verse yẹn lọ nígbà tó ń láàárọ̀? Ẹ Ọlọ́run ò pé tí ẹni má worry. Wo bá òkú ìṣe ò tán, má worry, máa bọ̀ ní. Má worry, kò lè tó yẹn.
Kán tún máa bọ̀ nílé. Ṣé kán tún máa bọ̀ nílé?
Oyin, ṣé kò sí?
Kò sí, àánú ẹ̀ ló ṣe mí.
Kí ló dé? Ṣé mo gbọ́rọ̀ mi déwájú ẹni tí ká mi ò ṣe?
Ọ̀dà, má bínú. Ṣé.
Oyin, mo ní wákàtí àdúrà tí mò ń ṣe lọ́wọ́.
Ọlọ́run á gbà, Ọlọ́run á gbà.
Kóyè, dúró dúró dúró, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi o. So, ó mì wípé torí pé o ní good credentials náà ṣe fún ẹ ń ṣe.
Sam, ṣó yà lẹ́nu ni? Ó ṣe first time tó máa ń ṣẹlẹ̀ sí mi lélẹ̀. So many times ló ti ṣẹlẹ̀ sí mi. Kódà ó ní máa kan tó sọ fún mi pé as far as I keep going about with these credentials, kò sí anybody tó máa gbà mí síṣẹ́. Pé mo tiẹ̀ wá rí help from anywhere, bóyá ọ̀gá lè ṣiṣẹ́, pé òun nìkan ló lè help me. If not, bro, I'll keep going up and down with no job.
Wow. So this is what so many people are going through. But it's not right.
Bro, the situation is getting worse. The reason mo ṣe wá sí ọkàn gbàdúrà sọ́lọ́run kó rán aláàánú tèmi sí mi. Because bro, I don tire. I don tire. I no fit be like man. Imagine pé mo wà lé mi lè ṣe bí ọkọ lórí ìyàwó. You know all those things, no, it's not manly, bro. Ah, to be a man e no easy o.
Calm down, Koye. Okun oníwò òru ká wà rúru.
Àwọn Yorùbá máa ń sọ bẹ́ẹ̀.
Yeah, and there's this woman tí mo meet a couple of months ago. And she's been on my neck pé kí wọ́n máa ṣiṣẹ́ ní company òun. But as you know, èmi ò lè fi ibi tí mo ti ń ṣiṣẹ́ sílẹ̀ now. So I'm thinking if we could give it a try and bóyá kí n bá sọ̀rọ̀ tó bá máa gbà ẹ́, àbí kí ló rò?
Sam, èèyàn burúkú ni.
Yeah?
So ìwọ ní opportunity báyìí ló ò pè mí sí àkíyèsí láti jọ pé opportunity wà o. Jọ kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ jù. Wọ́n tó bá ní ká máa lọ báyìí, kí n tọ́ kí n padà, kí n máa lọ, máa lọ. I'm ready, bro, look at me, help me now.
Ẹ ṣó mọ̀ pé èmi tí really get to know that woman, but let's give it a try.
I'm ready.
No problem. Máa get across ilé ní a máa wọ WhatsApp. Máa fún ẹ feedback.
Sure.
Àbí?
Sure.
Prescription sheet tí dókítà fún mi rẹ̀. Àwọn oògùn tí wọ́n ní ká rà ní kíákíá tí ò gbọdọ̀ pẹ́ ló wà nínú ẹ̀. Mo tiẹ̀ ti try pé bóyá kí n lọ rà. Ìgbà tí ti dé pharmacy, mo get to know pé owó ọwọ́ mi kò ká ìlàjì nǹkan tó wà ńbẹ̀. So mi ò lè rà. Doctor dẹ̀ la gbọdọ̀ rà as soon as possible.
Ọ̀gá o.
Kóyè,
Ọ̀gá o.
Kóyè, ó ti sú mi.
Hmm?
Ìgbà wo gan-an la fẹ́ ṣe lè dá? I am seriously tired of this hardship. Ó ti sú mi.
Ó sú mi náà. Ọlọ́run, ó sú mi. Mo retí àlejò.
Ta nìyẹn?
Mo nílé ni o. Ẹ wọlé sà.
Ó tiẹ̀ dá.
Jọ̀wọ́ sà.
Ẹ̀yin méjèèjì mo bá ń lé.
Jọ̀wọ́ sà.
Ìyẹn ẹ di kíkí yín mú. Gbogbo ọjọ́ tó ti kí mi ń rò wọ́n erí.
Owó olé gan tó yẹ kí n rí gbà ń ò rí gbà. Ẹ má kì mí mọ́, ẹ di kíkí yín mú. Ẹ̀hẹ́n. Kíni? Kíni?
Ìyàwó mi kì í sà.
Wọmi, n ò gbọ́ èdè méjì láyé mi. Èdè méjì tí wọ́n bá sọ báyìí mi ò gbọ́. Ṣùgbọ́n mo gbọ́ èdè tí náírà ń sọ, mo gbọ́ owó. Láti bí oṣù 3, ẹ jẹ mí lówó ẹ̀ wá fún mi, ìrà láti, ìrà láti, ìrà láti, ṣé ẹ fẹ́ sọ mí di dìndìnrín ni?
Sir, sorry, ojú ẹlẹ́dàá yìí tó, mo fi yín sọ́kàn. Àmọ́ mo retí nǹkan ní bọ̀ kò tí ì wọlé. Tó bá ṣe wọlé báyìí, owó yín ni màá bọ́ sí.
Amúnibẹ̀ kòkòrò ni ọ́. Ìwọ ń retí nǹkan. Obìnrin ọ̀sán tí ò ní, ó lóun ò ní gá, òun ò ní go. Bọ́bá ló lọ́ngò wọn fi ó ní ó fi rí gá àti go. Ó sọ pé ò ní sẹ́ lọ́wọ́. Kí lẹ́ni tí ò ní sẹ́ lọ́wọ́ ń retí? Àbùkù ni.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo fẹ́ fi dá yín lójú, kọ́sẹ̀ tó parí, ẹ máa rówó yẹn lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Èyí lè kó òpùrọ́. Olóòtú fi, ó tún fi ń dá mi lójú lónìí náà. Ọ ṣẹ̀ṣẹ̀ máa fi dá mi lójú.
Mi ìdásọ́rọ̀ mi.
Ẹ èmi náà, ìwádìí oyè yín. Oṣù kẹta yìí, tó bá fi lè parí, tí mi ò bá rí owó mi gbà lọ́wọ́ yín, mo burú gan o. Mo burú gan o.
Bẹ́ẹ̀ni.
Ah! Mo lè borí páànù kí n yọ páànù bíi mẹ́sàn-án nínú yàrá yín. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ lọ. Mo lè wá dá iná sí ẹnu ọ̀nà ilẹ̀kùn yín báyìí tí ń dáná yẹn tí gbogbo ilẹ̀kùn ó jóná, ń jò wíńdò ná. Èmi mo nílò tó àwọn nígbà tẹ́ ẹ̀ bá ti tẹ́ ẹ̀ fún mi lówó tẹ́ ẹ fẹ́ fìyà jẹ mí, ẹ̀yin náà fẹ́ jìyà mi. Sùúrù ọkọ̀ ti pa àṣẹjú mi lọkọ̀ fi pa sùúrù lọ́nà ń ṣògo sùúrù bíi bó. Tèmi ò jù bá ń lọ.
Mo máa rẹ́wọ́ wá sọ.
Kí n rọ́wọ́ yín ni.
Láìpẹ́ sir.
Kí n rọ́wọ́ yín ni. Bí bẹ́ẹ̀ kọ́ wàhálà lẹ̀ ń wá.
Ẹni bá máa jó inú àpáta, kò ní wẹnu àáké.
Kí ló dé tá a pàdé láti ti
Ẹ jẹ́ á gbàdúrà.
mistake ló ṣe báyìí?
Kóyè, I am tired.
Gbàdúrà ohun tí kò tó ń bọ̀ wá ṣẹ́kù.
Ah.
Á tó wá ṣẹ́kù.
Ilé ìlú wa báyìí.
A ní láti gbàdúrà gidi.
Ah, ta ló ń pè mí? Ah, ọmọ yìí. Hello, mo yọ̀. Mi ì gbọ́ nǹkan tó ń sọ, sọ̀rọ̀ sókè. Olóòtú ìṣèkìní kò sí ìjẹun látàárọ̀. Ah, ìwọ ọmọ yìí má kó bá mi. Ah, o mọ̀ wípé condition tó wà yẹn, o gbọ́dọ̀ máa jẹun lásìkò. Ọmọ ò gbọ́dọ̀ já irun inú ìyá ẹ̀ jẹ. O gbọ́dọ̀ máa jẹun lásìkò. Ah, ó wá yẹ kó o ti pè mí kó tó tó táìmù yìí. Olóòfẹ́, ah, ó yẹ kó o lè sọ fún mi. Tó o bá tún sọ fún mi, ta ló fẹ́ sọ fún? Ẹ́ gbogbo ẹ̀ ó kúkú dá lágbára Ọlọ́run. Ó mọ nǹkan tí màá ṣe, ṣéǹjì díẹ̀ tó wà lọ́wọ́ mi. Màá lọ send ẹ̀ lọ́dọ̀ àwò tó ń ṣe POS níta sí ẹ. O ti gbọ́, kó lọ wá nǹkan fi rà kó fi jẹun. Yóò kúkú dá lágbára Ọlọ́run. Ìwọ àtọkọ ẹ ṣoríire. Ah, nítorí pé tẹ bá ṣoríire tán, èmi náà n ó jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí lágbára Ọlọ́run. Ó dá ọkọ mi, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tírú ẹ̀ bá tún ti ṣẹlẹ̀, kó jẹ́ kí n tètè máa mọ̀. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, ayọ̀ ni ó kúkú já sí. Torí pé tí ọkọ ẹ bá ti ṣoríire, tí gbogbo nǹkan bá ti dáa fún yín, èmi náà ó jẹ́ nú ẹ. Bẹ́ẹ̀ ni, ó dá ọkọ mi, ó dá o, ó dàbọ̀ o.
Koye, right?
Yes, ma.
Your friend mentioned you and he talked a lot about you. And I've been looking at you from the CCTV.
Okay, ma.
I saw a very handsome young man, fine build.
Thank you, ma.
I like your smile.
Thank you, ma. Thank you, ma.
You're so shy, are you?
Anyway, your friend said a lot about you, and instantly I trust you. I want you to do as we want you to do. Gbogbo nǹkan tá a bá béèrè pé kò ṣe, wàá ṣe dáadáa. O ò ní disappoint wa.
Ah, not at all, ma.
So tó bá ṣe tán dáadáa bá ṣe fẹ́, already a máa transfer ẹ lọ sí Èkó, lọ sí another branch wa. Èkó.
Mo ti níṣẹ́ mà.
Bẹ́ẹ̀ni.
Ah, mo bẹ̀ ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Thank you very much, ma. Ẹ ṣé ma. Ẹ ṣé gan ma.
No, Koye.
Ẹ ti fún mi ṣé ma.
Wait now, wait now.
Mo bẹ̀ ṣé ma.
Koye. Ah ah, ó ti rí ṣèyẹn ṣe problem. Ibi tí mo sọ fún ẹ lẹ́kọ̀ọ́ yẹn is with a car àti a house.
Car and house. Fún èmi.
Yes. Honestly, mi mọ nǹkan tí ìlú ẹ̀gbọ́n gan wá tó ń wáṣẹ́ káàkiri látijọ́ yìí.
Mi tètè ríṣẹ́ ni.
Ó mà ṣe ọ́.
Ẹ ṣé gan mọ́ bẹ́ẹ̀ ṣe gan ma.
O ti wá ríṣẹ́ báyìí.
Ẹ ṣé gan ma.
Hey, wait, come on. What's that? Oh, come on, come on.
Inú mi dùn ni. Inú mi dùn ni. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
O dẹ̀ ti ríṣẹ́ ń sìn. Ṣé wàá ṣiṣẹ́?
Máa ṣiṣẹ́. Ah, mo fi eléyìí mo fi ń búra fún yín pé iṣẹ́ tẹ fún mi, ẹ ní regret ẹ lágbára Ọlọ́run. Ẹ ní regret ẹ.
Really?
I will make sure that I work diligently for you, ma.
Really?
Yes, ma. Lágbára Ọlọ́run.
Thank you very much.
Ẹ ní regret ẹ.
Mi ò ní regret ẹ.
Yes, ma.
Gbogbo nǹkan tí n bá ní kò ṣe ló máa ṣe.
Gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe máa ṣe diligently ni, ma.
Oh, congratulations.
Thank you very much, ma.
Once, oh no, come on.
Ẹ ṣé gan ma.
Now, Koye, ẹni tó bá máa bá èṣù jẹun, ṣíbí ẹ̀ gbọ́dọ̀ gùn gbọ́nà gbọ́nà ni.
Ma.
Kò yé.
Kò yé mi, ma. Kò yé mi, ma.
I like you, Koye.
Thank you very much, ma. Thank you very much, ma.
Koye, I like you.
Ma. Mo ẹ ṣé gan ma. Thank you very much, ma.
Do you like me?
Dance, dance, dance.
I'm not harmful. Do you like me?
Ma, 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 ma.
You like me? Yes. Good. You're going to sign this document. You have a job. You have a house. And you have a car all to yourself. And then you have me. And I have you. And Koye, you sign in or you sign out. But I want to tell you that your salary is seven figures.
Ríro ríro lọ́bẹ̀ gbẹ̀gìrì.
You shouldn't have signed that. Ah, dúró, ṣé tó bá ro tara ẹ̀, mo ló ti yàwó ẹ̀ ni. Tí ẹ bá lọ mọ̀ nǹkan.
Kì í jẹ́
What would you have me do? I saw a job floating right in front of me. And then
Àǹtí wàhálà ìbádé kí ló máa ṣe sí? Dúró, ó dà pé o mọ̀ wípé òkèlè gbígbẹ ó sàn ju wàrà tó máa mú wàrà lọ́wọ́. Dúró, ká tiẹ̀ pa ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Dúró, ó rò nǹkan táwọn èèyàn máa sọ ni. Ah, etí mélòó ló fẹ́ bẹ́ẹ̀ gbọ́ wípé ìwọ àti ọ̀gá ẹ̀ ẹjọ́ ń ṣe wọléwọ̀de.
Ọ̀rẹ́, ìwọ ló ń decide láti row in that dimension. Okay, think about it this way. That I got a chance to leave poverty. Ìṣẹ́, ìyà, òṣì tó ń bá mi lò. Mo rí chance láti break it. So what are you saying? What would you have me do? What am I supposed to do? And as for my wife, ṣé o ló fẹ́ lọ sọ fún? O ló fẹ́ lọ sọ fún àbí? Kó lè mọ̀. So please, all I need right now is a bad advice. Okay, I don't need anybody to tell me what I'm doing is bad. Just tell me pé nǹkan tí mo ṣe, thumbs up, nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Bro, ìyá ẹ ti sú mi now.
You want me to give you a bad advice, right?
Yes, please, please.
The bad advice I will give you is that you go back to that woman and tell her you are not interested.
Which woman? Oh, aláyé stop ẹ̀ jàre. Ṣé táyé ń wá síbà tí wọ́n ń sanwó ọtí everyday kò sùn wọ̀ ni? Tó bá sùn ojú ń tì èmi. Me sef wan dey pay for drink for table. See worry you now.
Koye, as far as this matter is concerned, tó bá jẹ́ pé kí n máa sanwó ọtí, mi ò mind, but you have to go back to that woman and tell her you are not interested. Ah!
Tó bá ń lè sọ tó lè sọ báyìí, màá stop láti máa bá ẹ rìn. Ó fẹ́ máa dínà dé ọ̀nà ìlọsíwájú mi ni. Yeah. Àtúndí pé ó ti fẹ́ da fún mi sí, o ò fẹ́ kó da fún mi. Wọn náà dẹ̀ ló ń ṣe mí, wọn náà ló ń gbà mí. Bro, please stop. Just stop it, bro.
Koye, Koye,
What?
you go back to that woman and tell her you are not interested.
Dey play.
Just dey play.
Ah! Ṣé kí ló ṣẹlẹ̀?
Inú mi dùn náà ni. Ó mọ̀ pé ìgbà mi inú yẹn máa dùn kọjá níyàn ṣe lérò.
Olúwa ṣe o.
Àmọ́ kó yẹ lóòótọ́ kéèyàn má dàbí àfibisólórí àbí aláìmoore sí Ọlọ́run. Inú mi dùn. At the same time, kó yẹ mi fẹ́ dàbí ẹni tó wà insensitive lórí iṣẹ́ tá ti ń wá látijọ́ yìí ni. But ó tún wà ní iṣẹ́ tó tún wá ní pé weekend nìkan ló máa wálé. Ṣé o sọ fún wọn pé o ti níyàwó ni?
Ìwà má sọ̀rọ̀ báyìí. Má sọ̀rọ̀ báyìí. Iṣẹ́ tí mo gbà yìí, o mọ̀ pé ọ̀nà jìn. Kò ṣe bí tí mi máa lọ everyday kí n máa padà, kí n máa lọ, kí n máa padà. Òun ni mo ṣe feel pé weekend ló pay kí n máa wálé. At least tí bá wá ní alẹ́ Friday, Saturday, èmi àti Najima, Sunday, èmi àti láàárọ̀ Monday ni máa lọ. For the meantime náà ni, I promise you, after a while, I will bring you in. Èmi àti ajá ìjọ máa gbé lọ́kọ́láya. But nísìnyí mi ò tí wà capable láti fend fúnra mi àti ìwọ náà. So wọ́n ṣe máa manage mi báyìí. After a while, I will bring you in and we're good. Ẹ má ronú, ṣé ẹ ló máa ń ṣe ẹ tó yẹ kó máa dunnú kó máa yọ̀? Alẹ́ kó gbígbá ọpẹ́ tó ń ṣe wọ̀.
Inú mi dùn.
Our story is about to change.
I know, but it is well.
No, but
A máa fàdúrà gbé náà.
I love you. I'm so happy. Ìyàwó mi, okay, I need you to stay strong, okay?
Yes, sir.
Mo mọ̀ pé kò easy fún ẹ, but you just have to cope.
Ìwọ ni máa bẹ̀ pé kó o jọ. Má gbàgbé òun fáwa méjì ní ìsìn.
You understand now, mi ò lè gbàgbé ẹ, má ṣe wá gbàgbé ẹ. No, I can't. Alright? So trust me. Baby, just calm me down.
Ọmọ ọkùnrin ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn.
Ṣé kò sí?
Àlejò wo ni ọwọ́ ayé wa tó gbàgbé mọ́tò ta?
Sọ̀rọ̀ ń béèrè question yẹn lọ́wọ́ ẹ̀.
Ta ni ìgbà tó béèrè lọ́wọ́? Ìwọ náà ni.
Ẹ jọ ṣe tí owó tí mo send sí yín.
Ó yẹ kí n ti rí. Bóyá mo ti rí. Mo ti rí.
Ṣé kò sọ kí ni nǹkan tó fẹ́?
I miss you.
I miss you too, darling.
Ọba àbú lórí jẹ, kò sí ní tọ́kàn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ kúrò yín sẹ́yìn jàre.
Excuse me now.
Ṣé kọ́ ọmọ ọlọ́mọ lọ bí iṣẹ́ ni?
Excuse me now.
Àbí kí ló ṣẹlẹ̀ gan?
Ó jẹ́ yín lówó ni.
Ẹ ó dà, for your information.
Please, bí a kò wọlé.
For your information. Láti ọdún ìparí ọdún yìí lọ, mo ti fowó kówó ilé mi.
Ẹ bá fowó kún, ẹ bá fowó kún mọ́.
Ó yí ọ, mo ti fi owó kún owó ilé mi. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé agbára yín ọ̀ka ẹ̀ lè san, èyí tá ẹ lọ rè gbà ní hire purchase. Bẹ́ẹ̀ bá lù tá ń gbàǹjo ni, kò sí nǹkan kan tọ́kàn mi o, ẹ ṣáà ti bá ń kówó yìí.
Ẹ wo bàbá, mi ò ní issues pẹ̀lú yín. Tó bá wù yín, ẹ lè fi lé iṣẹ́ hire purchase. Tó bá wù yín, ẹ lè máa fẹnu yín wá rọ̀. Ẹ̀yin nìkan kọ́ lẹ nílé ládùúgbò. Gbogbo ariwo òṣìṣẹ́ máa ń pa yín, ẹ lè pa mọ́ because àjẹ́ yín lówó ilé. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́ o.
Ẹbí rẹ kọ́kọ́ sẹ́ńtì ò lè dáa fún. Kò sẹ́ńtì ò lè dáa fún. Èmi tó ṣe pé ó kúnlẹ̀ báyìí ń lọ ń bá sọ̀rọ̀ báwọn.
Bàbá ìdẹ̀fì Amílẹ̀ ṣé kò sí?
Òun náà ló jẹ́ kẹ́ kó sínú ẹ̀kẹ́ olú.
Ọ̀dà tó o bá kọjá àyè rẹ, mo lè
Bébí wọlé.
Ẹ kóra yín lọ.
fìbínú san owó rẹ nǹkan fún ọ.
Ó yẹ ẹ̀dá padà.
Màá dá owó yẹn padà. Kíni?
Ó yẹ 00450100 ẹ̀dá padà tó bá tó bẹ̀.
Rárá, 00 kọ́, ó wá ihò lọ́ba kà, kẹ́mi ọ̀dọ́ owó padà.
Ó wá ìwò ni. Ẹ rí yín tẹ̀ wọ́n dàbí ẹ̀kẹ́ olú yẹn. Àwọn tó wọ bọ́sùn náà wọ́n bẹ́tà yín tó ń gbá
No, babe, babe, it's enough, it's enough,
Ẹ̀ẹ́
kiri ní gbági.
it's enough, it's enough. A máa wọlé lọ.
ẹ̀ẹ́ ẹ́
Bó ṣe rí. Ẹ jà tí ìbá yìí torí ọkọ̀ máa bú yín lẹ́nìí.
àmọ́ tí mo èèyàn ní ibú. Òun ló bú bàbá ẹ̀ dé ìyá wèrè wo mi.
Bàbá, kí ló ṣe yín náà? Kí ló ṣe yín? Kí ló pariwo? Ṣáájẹ́ yín lówó ni?
Tó o gbọ́ gbogbo tí ń sọ sí mi ni.
Títa ní sọ sí ẹ̀yin kọ́ lẹ́yìn embarrass wa ni.
Mi ò embarrass yín. Ǹjẹ́ ẹ rí ẹ̀dà èmi ńlá lọ́ọ̀dún lẹ́yìn tí ọ̀bá tẹ́ ń lọ́rùn ẹ kò jáde ni.
Ta ló ní ilé òṣì? Ilé èkúté ní ilé yín.
Bàbá,
Ilé
Ilé
please,
èkúté,
èkúté.
please.
ilé èkúté ni ilé tèmi.
Bó ṣe rí.
Kí ni problem yìí?
Ó rí.
Asanwó fún yẹn tún pa ìwọlé wa.
Tọ̀yọ́bọ̀ gbági.
Ok?
Ẹ̀kẹ́ olú.
Èmi
Please, please, ẹ máa lọ jàre.
Àṣẹ̀nà ògì náà faṣọ tẹ̀wọ̀ yẹn jọ.
Ẹ máa kí ló ṣẹlẹ̀?
wàá bá mi bẹ̀, wàá bá mi bẹ̀, ọmọ pọ̀ ní wèrè.
Ògì náà fi sẹ́. Ògì. Ògì náà faṣọ yẹn sẹ́ ògì.
Mo mọ̀ pé mo máa jèrè o, mo máa jèrè o.
Ṣé o dẹ̀ rò pé idea gidi ni kí ọkọ ẹ máa ṣiṣẹ́ ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ kí wọ́n nìkan dá wà nílé pẹ̀lú condition tó wà?
Àwa náà là ń pariwo tá à ń sunkún sọ́nà lọ́rùn pé àríṣẹ́, àríwó jẹun, ọwọ́ wa ò tẹ́nu. Ọlọ́run tó wá jàjà gbàdúrà wa, a tún máa yan ọbọ fọ́lọ́run, àbá máa pàṣẹ fún.
Ah, a sì lè pàṣẹ fọ́lọ́run. Èmi náà mọ̀ pé ibi tó ń wà yẹn wà òkè bọ́. Mo kò pé wọn nìkan pẹ̀lú condition nínú ilé ni. Báwo ló ṣe cope?
Báwo ni wọ́n ṣe ń kó?
Ah,
Èèyàn máa ń gba kádàrá ni. Wọ́n gbà fọlọ́run nìsín. Besides, mo nílò ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ǹjẹ́ tó bá di kàráǹgídá tí mo rí pé mi ò gbé mọ́, tí bá pè wá dá mi lóhùn náà.
Màá dẹ́ lóhùn.
Ò ṣe yàn bẹ́ẹ̀.
Màá dẹ́ lóhùn mọ̀ pé mi kò wò pé báwo dẹ̀ ni ṣé baby ń kick.
Ah, my sister, mi ò tí ì gbọ́ kó dún gbùgbùgbù, àmọ́ gbogbo system mi kò sí èyí tó balance mi.
Èyà. Pẹ̀lẹ́.
Ìgbà míì ṣe ló máa ń fìbẹ́ ni pé ọ̀nà fún mi inú ikùn ló wà. Ikùn wọn.
Èyà, pẹ̀lẹ́. Àsìkò tó ní ìdọ́kọ ẹ̀ lélẹ̀. Àwọn wọ́n ṣáà máa ṣiṣẹ́ kan lọ ṣiṣẹ́ fún wa. Wọ́n lọ ṣiṣẹ́ fún wa.
Owó la ní ìdìbò.
Owó la need.
Bọ́ọ̀lù, ìwọ́dẹ̀ ló máa lóòkè mu ní ilé wa ń sìn yìí.
Ah, oh.
Ẹ̀mí ẹni pé ọwọ́ ta.
Máa mú omi tó bá fún mi. Mi ní jẹ́ kó bùgọ́ fúnra mi máa lọ ṣe ra mi lálejò. Pẹ̀lẹ́, ìyá ìbejì.
Hello, ìyàwó mi, báwo ni? Èmi náà wà okay. Oh, ẹ bá mi kí. Ẹ kò sí problem. Èmi fẹ́ wọ meeting sí torí mo ṣe ní kí n pè ẹ́. So for another 2-3 hours, mo lè má pè ẹ́ torí long meeting ni. All right, darling. I love you too. Bye. Ma, màá like ìyàwó mi kó wá máa bá ń gbé lẹ́kọ̀ọ́.
That's no problem. Mi ò ṣe problem. So far, tí o bá ti disturb bí mi àti ẹ ṣe ń ríra, no problem.
Ṣé ẹ lérò pé nǹkan tí a jọ ń ṣe yìí ò right? Etí wo làwọn èèyàn máa fi gbọ́ pé
Pé kí ni? Dá mi lóhùn pé kí ni? I own you and I can do whatever I like with you.
Mi fẹ́ kí ìyàwó mi mọ̀, like I'm scared.
And then do your possible best not to let her know. Then tó bá tẹ̀ wá tún mọ̀ nǹkan. Àní tó bá mọ̀ nǹkan, listen, tí àlè ọkọ èèyàn tó bá jù yàn lọ, big mummy la máa ń pè. And this time around, mi kì í ṣàlè o, ìyàwó ẹ̀ ni mo jẹ́. Yeah, ìyàwó ẹ̀ ni mo jẹ́. So,
Ríro ríro lọ́bẹ̀ gbẹ̀gìrì.
close the door. See you tomorrow.
Bá ò bá rò ó rẹ̀, ó lè di kókó.
Love you.
Tèmi yé mi ní kì í jẹ́. Kọ́mọ alágbẹ̀dẹ nídàá.
No.
You look good.
Pẹ̀lẹ́, thank you. Ẹ ṣé.
Mo really like it today. Ó nice gan.
Ẹ ṣé.
Honestly.
Look at you, òun ló lè jókòó dáadáa mọ́.
Ìwọ ló mọ̀, mo lè jókòó.
O ti dẹ̀gbọ́n.
Mo lè jókòó.
Okay, jókòó.
O ò lè harass mi. Mo lè jókòó anyhow. Mo tún lè cross leg.
Eh?
Ah, Olúwa o. Àṣé torí bá pẹ́ nílẹ̀ àdèrè, kó yé àwa náà. Àní mò ń wọ̀ ẹ́ lẹ́ẹ̀kan bí mo ṣe ń bọ̀ láti kitchen. Ọmọ kó máa fọ́ fún aṣọ tọkọ ẹ̀ wọ̀. I'm telling you, okay.
Really?
Look at my husband. He's looking so, so immaculate in this outfit. Ṣé páwa náà la lè afford láti wọ̀rọ̀ aṣọ báyìí? Àwa tó jẹ́ pé tá a bá fẹ́ se ọbẹ̀ báyìí, bá ṣe máa mú ẹ̀fọ́ lẹ́yìn ọ̀dọ̀ àwọn ìyá Ngozi, tá a máa jágbúre japọ̀ mọ́.
Má jẹ́ kí n rántí.
Ah, shit.
Má jẹ́ kí n rántí.
Àwa dẹni tó ń ṣe ọ̀bọ̀kún, ẹja tútù, màá máa pè é ló, ṣé tọ́kì ni kì í ṣe? Sincerely, ó sì dàbí àlá lójú mi, but Ọlọ́run ṣeun, God is God.
We thank God. God is good all the time. And if there's one thing I am grateful for, is the fact that I married you. You know, mo máa ń rò lọ́kàn mi pé tí n bá fẹ́ nǹkan, the fact that I married you. You know, you're my backbone. Gbogbo nǹkan tó ń sọ yìí tó bá ń ṣe ìwọ tó ń tì mí lẹ́yìn, mi ò ní débi tí mo dé ń sìn. You're always there for me.
Ìjọ tó yẹ pé kò ní sí nǹkan kan, wọn náà ló máa ṣe jámájámá tó máa fi wọ́ bẹ́ẹ̀ kan ṣe. Tí bá tún jáde, màá tún wá owó ṣéǹjì tí wọ́n bá ní òní ní kankan lọ́wọ́ báyìí, màá tún fún mi. Kí ni mo fẹ́ sọ? Mélòó mo fẹ́ sọ? You know, I am grateful and I am thankful to God that you're a blessing. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. You're just a blessing to my life. You know, for this reason, mo wá rò lọ́kàn mi pé kí ni mo lè ṣe láti appreciate ìyàwó mi. I have a surprise for you. But, surprise yẹn, ọ̀la ni. Ọ̀la ló máa gba question.
You know I don't like surprises.
I know you don't. But, very surprise eléyìí. Kò yẹ kí n sọ fún ẹ o, but mo ti sọ fún ẹ náà nìyẹn.
Okay, let me guess.
But don't guess yet.
You got a new phone for me?
No, don't bother guessing. Ó di ọ̀la kí o tó.
Stroller yẹn ló rà.
Bọ́gì ni.
Okay, now.
But babe, see, just wait till tomorrow.
Mi ò lówó sùn.
Ó máa sùn, tí wọ́n bá ń bọ̀ máa sùn. Ó máa sùn sí ẹlẹ́gbẹ̀ẹ́. Ọ̀rẹ́ ló bá fọwọ́ ra ikùn ẹ báyìí sí máa sùn lọ́nà. Just wait till tomorrow, my love. Okay?
Okay.
I love you.
Love you too.
I love you so much.
I love you super much.
Ṣé baby ó disturb ẹ ṣá?
Ah, kí la fẹ́ ṣe?
One kick.
One kick.
Really talking.
Ohun tí kò dára òun náà ń fàdúrà. Káyé wa kó tọrọ mi ni. Dẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá. A ní láti gbàdúrà o. Ẹni bá.
Yé! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah! Ah.
Kí ló ṣe?
Ìyá mi, kò sí nǹkan kan, mo wà okay.
Kí ló ṣe ẹ́? Kò sí nǹkan kan bíi ti báwo? Bó mo ṣe pariwo dẹ̀ ní kò sí nǹkan kan.
Tí mo pa irọ́ ni?
Kí ló ṣe é tó ń láago bọ̀dẹ̀ ní ṣe pariwo?
Mo láago.
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ́rù bà mí. Kí ló ṣe ẹ́?
Message kan ló wọ orí fóònù mi.
Message o.
Staff wa kan ó ní accident. Bẹ́ẹ̀ ni mọ́tò ẹ̀ right off òun gan ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ló wà.
Ha! Hey! Olúwa o!
Ọlọ́run, ah shit.
Ọlọ́run máa kò yọ. Ọlọ́run ní jẹ́ kó kú o.
Àmín, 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 àmín.
Ọlọ́run jọ̀ọ́.
Ah, ó dùn mí gan.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí wá sílẹ̀ ló ṣáà bá mi?
Yé mi, kò yé mi.
Olúwa o!
Ah, God, ó dẹ̀ níyàwó.
Wọ́n ló send message sí ẹ.
Ikọ̀ tá a jọ ń ṣiṣẹ́ náà ni bóyá tó ń ṣe send ẹ̀ sí òun àbí èèyàn kan bẹ́ẹ̀ send ẹ̀ sí òun wá send ẹ̀ sí mi. Tẹ́mi ṣe rí nìyẹn. Eh? Ah.
Àwọn ga o.
Ah. Wo ọkùnrin tó yẹ kó ní family oníyàwó ọlọ́mọ. Ah, God.
Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí nǹkan kan ṣe ní ẹlẹ́ni o.
Ah. Ọlọ́run má jẹ́ kí nǹkan ṣe.
Irú wàhálà wo lè báyìí?
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ lọ́pọ̀.
Ọ̀rẹ́ mo bẹ́ẹ̀ yọ̀. Àbí ọjọ́ náà rí bí àná tí ò sí nǹkan kan tá a ti rò pé Bùràkóyègùn lè ríṣẹ́ mọ́.
Ah! Ah! Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé.
Ọlọ́run ṣeun. Bẹ́ẹ̀ ni,
Ah! Ọlọ́run ògo ni forúkọ ẹ̀ o.
a dúpẹ́.
Ah! Ọ̀rẹ́ mi.
Ìyẹn ló di pé tó bá ń jáde kó gbé mọ́tò tó bá wù ẹ́.
Ayé máa gbọ́, ayé máa burú o.
Kó jẹ oúnjẹ tó wù ẹ́ àbí ìwọ náà kọ́ lélẹ̀ ni.
Ah! Nínú gbogbo ẹ̀, èyí tí mo love jù ni wípé inú òun lọ.
Iná lọkẹ̀ nílé olówó. Ṣó rí bó ṣe ń glow ni?
Ah!
Báwo ni ó ṣe máa lọ́lé olówó?
Nẹ́pà múlẹ̀ máa ṣe pápápápá.
Nílé olówó? Kò possible. Òun gbádùn.
Ah, ọ̀rẹ́ mi, ayé dùn jẹ́ ju yá lọ.
Ọlọ́run ó yọ lára ẹ. Ó fi ìpẹ́ ó glow.
Ah, èwo dẹ̀ ni, èwo wá ní.
I swear. Mo envy ẹ o.
Ọjọ́ á kárí lágbára Ọlọ́run.
Àmín o, àmín.
Ọlọ́run tó ṣe tiwa náà, á ṣe ti tiẹ̀.
Àmín o.
Ẹ, ìwọ náà.
Mo ní hope. Mo ní hope.
Ah, it is well. Ó ṣe báwo dẹ̀ ni?
Fine, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, ó ga òun, wọ́n kò tiẹ̀ wá lo weekend kan bí ká tiẹ̀ jọ ráyè ṣeré jáde.
Ah, òun lè bẹ̀ ṣe weekend mi ò prepare fún ẹni o.
Kí ni owó wa ni? Nígbà tájọ jẹ̀yà gbà yẹn, nǹkan ń fọ́ ni.
Ah, èmi mọ̀ pé ó mọ̀ o. Èmi ò dẹ̀ wá mọ̀ pé ó rántí gbogbo yẹn. Èmi mọ̀ pé, oh,
O ò lọlé lálẹ́ yẹn anyway. Màá fún ẹ láṣọ tó máa wọ̀ náà. Mo láwọn aṣọ tí mi ti wọ̀ rí mọ́.
òun dẹ̀ ti fún mi, màmá mú lọ.
Wàá máa mú lọ. Ìgbà tí mo ti lóyún gbogbo àwọn aṣọ yẹn yóò kàn useless ni.
Ó ṣé ọ̀rẹ́ mi, màá dúró.
Ó yá. Yá fún mi ní gist kan tó ṣẹlẹ̀.
Kò sí gist àwọn ò tí ì rí bí bá já o.
Torí bọ̀bọ́ kan báyìí tó lè pàdé nígbà yẹn kan.
Ah, kí ló sọ?
Wálé àbí.
Wàhálà bíi ti báwo, sugar. Èmi náà mọ̀ pé ó máa dùn náà. Eh? Because bí ṣe ń wọra mi, ó ti yẹ kí n reach menopause. Àti wípé táwọn èèyàn bá bi mí léèrè pé kí ló ń ṣẹlẹ̀, ṣé màá sọ fún wọn pé mo lóyún ni? Lẹ́yìn tí màá sọ fún wọn pé mo lóyún, ta ni màá sọ pé ó lóyún?
Oh, Ẹ ṣe ń rò ó ṣe ń make sense ní àbí? Like, woman, why tẹ ṣe fẹ́ bà ayé mi jẹ́? Why? Kí ni nǹkan tí mo ṣe fún yín tẹ ṣe fẹ́ bà ayé mi jẹ́? Kí láǹfààní oore tẹ́ ẹ ṣe? Kí láǹfààní ẹ̀ tẹ́ fẹ́ dalé mi rú? Kí ni nǹkan tí mo wá dọ́dọ̀ arúgbó yìí? Kí ni nǹkan tí mo wá? Kí ni nǹkan tí mo wá? Look, woman, let me tell you, as far as I'm concerned, I am done. Mi ò ṣe mọ́.
O ṣe kí ni mọ́?
Mi ò ṣe mọ́. This, I am done.
O ṣe kí ni mọ́? When you are riding me, when you are hating me so hard, o mọ̀ parúgbó ni mí àbí? Eh? O mọ̀ parúgbó ni mí? Now let me give you a piece of my advice. Listen and listen very well. Tó bá ní ọ̀rẹ́ tó jẹ́ best friend ẹ, go and invite him as your best man. We are going to be legally binded together.
Like, kí ni nǹkan tẹ́ ń sọ lẹ́nu yín tí ó dùn? Like, you and I? Come on, please, just stop dreaming. Stop dreaming. Ara tẹ̀ ń la yẹn jẹ́ èdè jí. What are you saying? Sit yourself now. What? Kí ni nǹkan tẹ́ ń bá mi sọ yìí now? Please stop this thing o. Stop it. Stop it.
Now listen, boy. Wọn kì í sọ fún ọmọdé kó má dẹ̀tẹ̀ tó bá ti lè dá igbó gbé. I give you 12 hours. If you walk out of this door, I will give you 12 hours. You vacate your position in the company. You hand over the keys to the house and the car. You will hear from my lawyer tomorrow.
Àti ní ògàn.
Oh, bá mi kíyàwó ẹ o. Bá mi kíyàálé mi o.
Ẹni a wí fún ọba jẹ́ kó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà. I wish you had listened to me when all this started. Bóyá ọba má sí ní gbogbo mess tó kóra ẹ sí yìí. I warned you. I warned you, bro.
Yeah, you did. See, right now, all I need is your help. I know I made a mistake, but I did this for my family. I was tired of being broke. Inú ìṣẹ́, inú ìyà ni mo wà, èmi àti ìyàwó mi. Oh, I don't want my wife to know. I don't want my wife to know. At the same time, I can't dare that woman. I can't. I can't.
Koye, sorry, the only advice I can give you right now is for you to tell your wife. Yes.
How now? Kí ló ń sọ lẹ́nu ẹ̀? Báwo mo ṣe fẹ́ sọ? Báwo mo ṣe fẹ́ sit ìyàwó mi down kí wọ́n sọ pé òkè ìyàwó mi mo ṣàṣemáṣe. Tí bá tiẹ̀ fẹ́ ṣàṣemáṣe pẹ̀lú ta ni? Mi ò lè sọ, kò ṣe é sọ, kò ṣe é sọ.
Koye, tell your wife or choose between being disgraced or accept the devil's term.
Ah, God. Failed. I failed. I failed as a husband. Ọwọ́ mi ò tó mo fi gọ̀gọ̀ fà á. Ah!
Ríro ríro lọ́bẹ̀ gbẹ̀gìrì. Báwọn bá rò ó rè ó lè di kókó.
Pick it.
Tèmi yé mi ní kì í jẹ́.
God, God, I feel useless. I failed. I failed.
Pick it.
Failed.
Ó rò pé good news ló mú wá fún mi.
What good news are you talking about? Look, woman, as far as I'm concerned, you can have everything you've given me. I don't care. Mi ò ṣe mọ́, kí ló dé? I am done.
That includes the house, the keys to the house, the keys to the car. And I'm going to freeze your accounts in case tó bá ti try láti jà mí lólè tẹ́lẹ̀tẹ́lẹ̀. And you know what breaching of agreements is about. You know the consequence? Do you know the consequence? Jail.
Is the consequence. You go to jail.
Ẹlẹ́nu ọ̀hún ẹ̀ ṣódẹ wá tán ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o, kó gbà o.
Oh, my baby boy.
Tójú tó lójú òun pọ́n ẹ bá mi bí
Ibo ni ìmọ̀ tó ọmọkùnrin yìí wà báyìí? Bí ló wà láwùjọ ilé ìbáyìí? Olúwa o. Kí ló tí wàá gbé fóònù báyìí? Kí ni gbogbo wàhálà ìgbà mi máa tọrọ wàhálà ìwọ náà?
Ilé ni mo wà. Ilé tó ń páàkì mọ́tò mi wọ́n kò lè jẹ́ kí páàkì sí. Méjèèjì máa dé bẹ́ẹ̀. Mo ti wà lé ìyàwó. Ilé ni wà. I'm in the house. I'm in. Oh. Who's this? This is my wife. You know me? I said it. You know what, jẹ́ kí kíyàwó mi. Tí o tó ní mi ò bá pé màá kíyàwó mi. Ìyàwó mi. Jẹ́ kíyàwó mi mẹ́rin. I love you. Okay, Mark. Tó o bá jẹ́ kíyàwó mi máa kúnlẹ̀ kí because she's my wife. I know my wife when I see
Uncle Sam, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gan?
Ṣé bí ọ́fíìsì ni mo wà tó ti pè mí? Ó dẹ̀ ní kí n wá bá òun, dẹ̀ débẹ̀ mo dẹ̀ bá tó ti mú ọtí sílẹ̀ gan.
Kóyè tó yẹ pé kò lè mu ọtí, ó wá dẹni tó di rádaràda báyìí.
No.
Àṣé lóòótọ́ téèyàn ò bá tí ì lówó, àṣé wo oníwà lèèyàn máa ń wù. Ẹ jọ̀ọ́ máa bára yín ràn ṣẹ́gbọ́n, fix it.
Ìyàwó mi. Wait, wait. Ọ̀rẹ́ mi náà. Ọ̀rẹ́ mi náà. Why tó ṣe máa jẹ́ kí ìyàwó mi bínú lọ tó jẹ́ kí ìyàwó mi? That's wrong.
Ó yẹ kí n fa padà ní àbí?
Good friends don't act like that.
Tó bá tiẹ̀ kọ́kọ́ jókòó síbi kan náà.
Okay. Ah.
Hello, my dear.
Kásán.
Ṣàlàáfíà ló wà? Jọ ọkọ mi kan.
Ta lè ń bèrè?
Ọkọ mi ni mò ń bèrè.
Ọkọ yín èwo? Ṣé mo bí tẹ́ wà ṣá?
Oh my God, ó mà ṣe o. Ah, okay. Relax.
Ah, babe, what is going on here?
Honey. Kí ló ṣẹlẹ̀?
Ah, kí ló ṣẹlẹ̀?
Okay, mo understand.
Do you know her?
Ah, ah. What are you talking about? Madam, can you please sit down?
You don't have a right to tell me that in my house. Kí ló ń ṣẹlẹ̀? O dey explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi now. Who is she? Why is she making a fool of herself?
Sugar pie. Well, let me explain some things to you. Tó o bá mọ̀, this is my house. Yes. This is my house. Ọkọ ẹ, abẹ́ mi ló ti ń ṣiṣẹ́. And tó o bá mọ̀, torí kò sọ fún mi pé o máa lóyún. Yes. This is my house. Abẹ́ mi ló ti ń ṣiṣẹ́. Mọ́tò yẹn èmi ni mo rà fún. So n tó ń ṣe nílé mi kò tí ì yé mi. Wọ́n dà pé mi ò bá ẹ lẹ́jọ́ kò yé ẹni because tó bá yé ẹ, ò ní confront me. Because ìkòkò ọbẹ̀ ló ń confront. How dare you? But mi ìbẹ́ wí o because tó bá yẹ pé wọ́n kọ́ ẹ láti lé ni wàá mọ̀ pé bí n ṣe wà yìí mo tó ẹ bí lọ́mọ. But ìyẹn wá kọ́ là ń sọ sí. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ ń wò mí. Mo tó ẹ bí lọ́mọ. But ọkọ mi leléyìí. Èmi ò sọ pé kó kúrò gẹ́gẹ́ bí abiyamọ. Mo ní kó sùn ni. Mo tún ṣàánú ẹ ni. Tí ò bá jẹ́ bó ṣe jẹ́ gan pàápàá. Ó fún nìṣá, wọn lóbìnrin lọ̀tá obìnrin. Ìwọ nìkan dá jẹ́ ó dẹ̀ bí pé yẹ kó máa dá jẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. That is very wrong. Irú nonsense wo nìyẹn? Sugar pie, you're not saying anything. You have to say something. Hello. It's okay. It's okay. Ṣó ti jẹun? Hello.
Look into my eyes. Tell me.
What?
Hello? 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 Are you okay? Are you okay? Ẹ gbà mí kẹ́ ẹ.
Kò yẹ, kò yẹ, irọ́ ni.
Òótọ́ ni o. Tó bá jẹ́ kó tó wáyé kó sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó máa dédé la kó máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Are you joking? Ṣé o sọ fún ni? O sọ fún ni pé mo ti lóyún fún ẹ? Oh yes. My dear, ṣé kìí ṣe hàn ẹ́? Hello? Hello? Ṣé kìí ṣe hàn ẹ́? Oyún 2 months wà nínú.
Ìyàwó mi.
Má don't even come near me. Ọlọ́run.
Kí ló ṣe tó wọlé wá sùn?
Abẹ́ máa gbọ́, ìyàwó ẹ̀ ló gbé sókè yẹn. Ah, kò yẹ. Ìkà máa ní ẹ̀. Ah, ọkùnrin máa burú o. Ládùúrú gbogbo wàhálà tí mo ṣe pẹ̀lú ẹ̀. Ládùúrú bí mo ṣe jìṣẹ́ jìyà pẹ̀lú ẹ̀, kò yẹ. I got tired. I was still with you. Nǹkan tó fi sọ fún mi. Ó tiẹ̀ tí wá ṣe nǹkan tó ṣe é gbọ́ sétí. Ó wá gbé ìyá odó gbé sórí ọmọ odó. Kò yẹ. Ha! Ilẹ̀kùn ọ̀run ẹ̀ jìn. Ah! Ah!
Babe, I am sorry.
You're sorry. No, you're not sorry, Koye. You're not sorry. The deed has been done. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́. Ọmọ sọ̀bẹ sílẹ̀. Nǹkan tó fẹ́ ṣe ló ṣe. Ó kàn tí mo kí wà ní we are sorry, I'm sorry. Mo ní wọ́n tẹ̀sí make up mind mi. Pẹ̀lú condition tí mo wà yìí, I refuse to be disturbed. I'm not going to be depressed. I'm not going to be frustrated. I'm not going to be derailed. I am going to be calm and I am going to fight this battle with God because it is God's battle. Ṣórí, ẹ lè frustrate mi kúrò nílé yìí o, torí mo ṣe wàhálà pẹ̀lú ẹ̀. Owó àti màmá ẹ̀ àbí grandma ẹ̀ tó fẹ́ sókè yẹn, ó lè gbé wọn kẹjọ bọ́ọ̀sì kẹlẹ́ ra lé olówó nìyí. Bọ́ sórí lè, èmi àtọmọ tó wà nínú ìlàjọ máa gbé bẹ̀. Mo dẹ̀ máa bí oyún inú mi lágbára Ọlọ́run. Ah! Kó yè! Hey! Ìdáríjì ẹ̀ṣẹ̀ mi ìmọ̀ bọ́lá yìí fẹ́ dáríjì ẹ̀. Ah! Olúwa, èmi ọmọ rẹ̀ dé.
Má bínú sí mi. Má bínú sí mi.
Gbọ́ ẹ̀bẹ̀ mi sí ọ. Gẹ́gẹ́ bí o ti gbọ́ àdúrà Èlíjà, ìwọ gbọ́ àdúrà mi.
3 seconds.
Wọ́n bí níbo ló ń lọ? O fẹ́ gbé mọ́tò jáde? Mo ti ṣàlàyé fún ẹ, ó kì í rorí. Ṣé ìwọ ló ní mọ́tò ni tó fẹ́ gbé mọ́tò jáde? Mò ń bèrè, ṣé o gbé mọ́tò wá ńgbà tó ń wá síbí báyìí? Ó bàjẹ́ gan o. Ìyálà ìyá ẹ ló ra mọ́tò fún mi. Mò ń bí ẹ, ìyálà ìyá ẹ ló ra mọ́tò fún mi ni. Are you crazy? Ó bàjẹ́ gan ni o. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́ àwọn tí ò kọ́ ẹ ni, bóyá ọ̀dẹ̀ kọ́ ẹ ò gbà ni. Irú nonsense wo nìyẹn? Anyway, kò dùn mí fún ẹ. Ọmọ lè ní ẹ ta gbé sórí bẹ́ẹ̀dì. Ìwọ. Give me the key. Mo ní kó fún mi kí o dẹ̀ tún wọ̀ mí. Ṣé mo lọ ní mọ́tò ni? Àbọ̀ crazy ni. Màá pe security tí wọ́n mú ẹ. Kí ló ń ṣe ẹ́? Àwọn ẹgbẹ́ ìṣọmọdọ̀ nínú ilé méjèèjì lájà. O tún wà bí a tún fi ẹ́ ṣèyàwó. Ẹ́ àfẹ́ṣe ó tún gà kí ẹ̀yìn wọ́ láyé ẹ̀. Can you imagine? Ìwọ nínú mọ́tò yìí. Ọmọ ọ̀dọ̀ lásán lásán. Sugar pie. Ṣé oúnjẹ tó ń jẹ rèé? Ah, ó lágbára díẹ̀ o. Jọ̀ọ́ madam, what is this? Ah, kò yé mi ni. Ṣé po náà fi ṣe ní àbúrò mi? Ó dẹ̀ ń wò mí. Tó o bá mọ bó ṣe ń so oúnjẹ, wá admit. Kì í ṣe gbìyànjú ni wọ́n ń kọ́ bó ṣe ń so oúnjẹ láti kékeré.
So mo lè understand, but this is not food. Ó dàbí junk. Ó dàbí oúnjẹ tó ń fáwọn ẹlẹ́wọ̀n. Eléyìí ò ń ṣe oúnjẹ rárá, mo sorry. It's so simple. Ẹlòmíì wọn kọ́ bọ́n ṣe ń so oúnjẹ. Ṣùgbọ́n tó bá dàgbà, tó bá wọn kó òun lọ sílé ọkọ, ó yẹ kó try at least kó kọ́ bọ́n ṣe ń so oúnjẹ.
What is your problem?
I don't have any Èmi ò ní problem.
problem yìí? Why are you frustrating me?
I'm not frustrating you.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni problem mi now?
I want the best for you, my darling.
I thank you. When are you leaving?
Leaving to where? I'm not leaving.
What do you mean?
I'm in my house.
Ah, Wàhálà ò lè bá ìdúró Ọlọ́run.
Yes.
Mo sáré owó mi ìgbádùn ẹ̀. Kí ni gbogbo eléyìí?
Is if I'm leaving, you're leaving with me.
Owó wo nìyẹn ní tí yàn ní fọkànbalẹ̀? Kí ni gbogbo eléyìí? Please, please, just leave alone, jọ̀ọ́.
Hello, hello, hello.
Baby.
Hello. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá yẹ pé bóyá kò dress kò jà jáde. I will take you out and eat good food. Eléyìí tó máa jẹ for the next one week. Màá prepare, màá drop ẹ̀ síbí. This is no food. Ó dàbí oúnjẹ tó ń fáwọn ẹlẹ́wọ̀n. Irú nonsense wo rèé? A lè tún sọ fún ó tún ṣojú bákan. Can you imagine? Ah! Ẹ gbà mí kẹ́ ẹ.
But Kóyè, ìgbà wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dáa? Ó kàn lè máa sùn hotel kiri from one hotel to the other. Why? Ìgbà wo ló fẹ́ ṣe yẹn dáa?
Ọ̀rẹ́, báwo mo ṣe fẹ́ lọ sílé? Ilé tó ń sọ̀rọ̀ pa ẹ̀ ń sìn, èmi ìjà, ọ̀la wàhálà. Láti ìgbà tí woman ti wọnú ilé mi, there is no peace. My whole life, my house it is hell.
But still, if not for anybody, you have to, because of Moyo now. Think of Moyo. Ìwọ nìkan ló fojú jọ.
Moyo.
Yes.
Moyo gangan ni problem báyìí. Láti ìgbà tí woman yẹn ti kó wọnú ilé, kò bá mi sọ̀rọ̀. She keeps to herself every time.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ wọn náà, nǹkan tí wàá ṣe nìyẹn. But you have to keep trying. You have to try your best to sort these whole things out.
I'm trying. Ah, ó padà bù mí lọ́wọ́ báyìí. Sure, I'm trying.
You have to try more, please.
Thank you.
Miss Lady, ó máa stupid gan. Wọn kọ́ ẹ láti ilé ni. Èmi jẹun tán, o ò lè fọ plate ní kitchen. How audacious. Ṣé òun ronú ṣá? Kí ló fi mí pè náà? Ó fi mí pè ìyàwó ẹ̀ àbí kí ni? Èmi ò ṣe ìyàwó ẹ o. Big mommy ni mo jẹ́ sí ẹ. Can you imagine? Ṣé òun pé bó ṣe wà yìí? Ọmọ mi ojú ẹ lọ. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́, ìzádà kó jẹ́ pé àwọn tó kọ́ ẹ wọn kọ́ ẹ dáadáa àbí ìwọ gangan ò gba training. Èmi tún bẹ̀ sọ̀rọ̀ tún lọ. Ẹgbẹ́ nonsense ọmọ yìí ń bá mi ṣe. Orí ẹ yìí ni. Ọmọ yìí ò mọ̀ nǹkan, ọlọ́pàá ló máa kó wá bíbá, máa pe commissioner of police, máa rope ẹ in ni, I will lie against you. You are coming to my house, ó lọ fẹ́ máa oppress me. Irú nonsense wo nìyẹn? This girl is very very stupid. Àbẹ́ ẹ̀rí nǹkan ni. Ẹ gbà mí kẹ̀. Ah.
Adúrú nǹkan bẹ́yẹn tí ń ṣẹlẹ̀ sí ẹ látijọ́ yìí ló jẹ́ kí n gbọ́. Ẹ́ wípé Kóyè fẹ́ ìyàwó, ó wá lọ fẹ́ àgbàlagbà bíi tèmi. Ẹ wá jọ ń gbénú ilé, ó wá ń pa mọ́ra, ó ò sọ fún mi. Ah! Mò ń gbọ́. O ti ń kẹ́rù ẹ̀ bọ̀. Ẹ máa kó o bọ̀. N tí wọ́n bá sọ ni kí wọ́n sọ. Ọlọ́run jẹ́ kí n ṣorí burúkú. Ẹ sì mọ̀ pé pọ̀ lọ́wọ́ mi. Ẹ o mọ̀ pé èmi nìkan náà mo wà ní ilé. Máa bọ̀. Agbára Ọlọ́run kà á. Mo ti gbọ́, mo ti gbọ́. Ìwọ ṣáà máa ro nǹkan kan. Máa kẹ́rù, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Mo wà ní ilé. Ó bá mi lè lọ síbì kankan. Ó ti dáa. Ah.
Ẹ máa wo ọmọ Kóyè yìí o.
Ẹ pẹ̀lẹ́ mà o. Mo ní kí n sọ fún yín pé mo ti ń lọ o. Èyí onílé góòlù. Ní báyìí, ẹ̀yin àti sugar pie yín, mo wish yín happy married life. Ọlọ́run lọ́ba tó máa ń dá sẹ̀ríà fún oníkálukú. Èyí tó bá tọ́ sí yín, á fi fún yín. Happy married life.
O stupid, orí ẹ̀ ò dẹ̀ pé fún nǹkan tó ń sọ yẹn. Ó bàjẹ́ gan ni mo ti ń sọ fún ẹ. Ó ò ní manners rárá. Abẹ́ gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀ ṣá. Ó bàjẹ́ gan, wọn kọ́ ẹ láti lè yín. And it's so obvious. Imagine tó bá lọ sí àwọn lémi lẹ́kọ̀ọ́ ní àjà, àwọn house help tí mo gbà síbẹ̀, wọ́n lè gbà wọ́n gan ní house help. Mo tún wá ń tolerate ẹ̀ ń bí, o tún wá ń gùn mí gàràgàrà. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó pélé lọ ní ọlá níyọnu. Ìwọ gan mà ti mo mà ti ẹ̀rọ ògo. Ìwọ fine jókòó tì. Ẹ bẹ́ẹ̀ wá gbà mí nà. Ṣé yẹ kó lọ, ṣé yẹ kó ìpa, ṣé yẹ kó lè fẹ́rù wọ̀ yìí? You this dirty slut. Can you imagine? Alọ́tún lọ ẹ̀. Èmi rẹ̀ kó máa jókòó ni. Máa oppress ẹ bàjẹ́ ni, idiot. Òun ń lọ o. Ọlọ́run ni kò ṣèdájọ́ o lẹ́nu ẹ. Ọlọ́run ò ṣèdájọ́ ló gbé fine boy wá fún mi, ló gbé sugar pie mi wá fún mi. Kò ṣèdájọ́ ló gbà ẹ́, ló fi mí sípò. Tí ẹ máa bàjẹ́ ni, idiot.
Ẹ káàsán ma.
Ah, my dear. Báwo ni? Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́ dear.
Madam.
Ní kí ni?
Ó tọ́ ni gbogbo nǹkan tí Kóyè sọ fún mi.
Èmi ò mọ nǹkan tí Kóyè sọ fún ẹ.
Kóyè ní pé ẹ move wá sínú ilé tóun àti ìyàwó òun jọ ń gbé.
Ẹ̀hẹ́n. Kí ló wá ṣẹlẹ̀?
Ó jẹ́ ní kí ló wá ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé ẹ máa dalé ẹ̀rù.
Èmi dálé Kóyè rú? Ṣé wà àti Kóyè ẹ mọ nǹkan tẹ̀ ń sọ ṣá? I provided a house for Kóyè. Ó dẹ̀ decide láti gbéyàwó ẹ̀ wá, mi ì tún sọ̀rọ̀. Ó fẹ́ máa gùn mí gàràgàrà, so ó expect pé kí n gbà. Náà kò yé mi o. Torí bẹ́ẹ̀ yẹn ọmọ ọ̀sìn iṣẹ́ ronú kò tí ì yé mi. Ó ní mo da ilé ẹ̀rú. Báwo mo ṣe da ilé ẹ̀rú? Mo mú orógùn ọkà mo fi rò báyìí, àbí? Torí kò yé mi. Explain.
No, madam, ẹ mọ̀ wípé nǹkan tẹ̀ ṣe máa dálé Kóyè rú. Kóyè àti ìyàwó ẹ̀ tó jọ ń live peacefully.
Wọn ò lè live peacefully. In fact, èmi gangan ni super glue tí mo glue wọn together. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣó rò pé inú ìṣẹ́ àti ìyà tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n á continue bẹ́ẹ̀ yẹn? Ọmọ yẹn á dẹ̀ filẹ̀, ọmọ yẹn á máa wò, á ti lọ. Èmi ni mo provide ilé fún, tí mo provide car fún, gbogbo wọn tó máa jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó dẹ̀ ń gba fast salary. Mi ì tún wá sọ̀rọ̀ pé kó gbé ẹrù tó lóun fẹ́ gbé wá, ìyẹn ìyàwó ẹ̀, kó gbé wá síbí. Mi ò sọ̀rọ̀. Ó wá débi tó fẹ́ máa gùn mí. Ìyálà ìyá ẹ̀ ló fún mi lówó tí mo fi kọ́lé ni. Ìyálà ìyá ẹ̀ ló fún mi lówó tí mo fi dá company sílẹ̀ ni. Ìyálà ìyá ẹ̀ ló fún mi lówó tí mo fi fún wọn lóúnjẹ ni. Ìyálà ìyá ẹ̀ ló ní mọ́tò tó ń gùn ni.
Ẹ bọ gbogbo orí tẹ́ sọ pé ẹ ṣe yìí náà, ó ti dorí ẹ̀ dẹ̀.
Sam, láàárín mi àti ẹ, ṣé orí ọ̀dẹ ni mo ṣe? Ṣé bí wọ́n ṣe mọ Kóyè ni Kóyè ṣe wà ní?
Ẹ kàn sọ bẹ́ẹ̀ ni. Orí.
No, èèyàn lè choose between poverty and riches. You know, èmi dẹ̀ ṣe lóore ni. Tí n bá ṣe lóore, tó bá san fún mi padà, kò sí nǹkan tó wrong níbẹ̀. Because mi mọ bẹ́ẹ̀ yẹn ọmọ èèyàn ṣe máa ń ronú.
Nígbà tẹ ṣoore fún wọn, tẹ tí wàá lóṣù tí lélẹ́yìí.
Orí ẹ̀dẹ ni, okay, ẹ máa tó rí orí Ògbómọ̀ṣọ́ nígbà tó bá yá. And I'm telling you, ẹ̀yin ọmọ ẹ wà grateful. Ẹ ní any sense of gratitude. Ṣé bí wọ́n ṣe rí Kóyè nígbà tí wọ́n kọ́kọ́ mọ̀ ló ṣe wà ń sìn? Mo béèrè ni. Ṣé bí wọ́n ṣe rí nígbà yẹn ló wà ń sìn? Jọ nítorí Ọlọ́run. Ṣé o wá síbí láti wá criticize mi ni or what?
No, mi wá bí láti wá.
Ẹ̀ sọ kí ló wá ṣe?
Bọ́ ẹ mọ̀ pé mi ni mo introduce Kóyè sí.
So what? Ẹnìkan náà ló máa introduce èèyàn sí èèyàn, so what?
Mummy, Kóyè ti kó kúrò lé, ìyàwó ẹ̀ náà ti kó kúrò lé.
Ẹ̀ṣọ́ lèmi ni mo lé wọn ni. Ṣé wọ́n ní èmi, ṣé wọ́n sọ pé mi ni mo lé ni? Torí bó ṣe ń sọ̀rọ̀ yóò yé mi. Jọ nítorí Ọlọ́run. Ṣé rí nǹkan tí mi ò like, òun lẹ́yìn ọmọ yìí ń ṣe. Ó lóun mú ìyàwó òun bọ̀ wá síbí under normal circumstances kò yẹ kí n gbà. Ṣé ìyàwó ẹ̀ jẹ́ part of the staff ni?
Staff mi, òun ni mo fún nílé, òun ni mo fún ní mọ́tò. Ó dẹ̀ ló máa tún di ẹrù dání. Mi ì dẹ̀ tún ní kó má di ẹrù ẹ̀ dání. Ṣé kẹ́rù ẹ̀rù wa nígbà kó tún máa oppress mi ni?
Ṣé mo fi tí Kóyè gan wà lọ́wọ́lọ́wọ́ báyìí sọ̀rọ̀?
Ibikíbi tó bá wà, ó máa padà sí, nítorí pé ayé ọlá ó better ju ayé ìṣẹ́, ayé òṣì. Ó máa padà. Bẹ́ẹ̀ ni ó máa padà.
Mọ́mí,
Kádàrá ọ̀rọ̀ mọ́ ọmọ burúkú, ọmọ tí ò lẹ́kọ̀ọ́ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
ẹ̀rù yín, confidence yín pọ̀ gan mi.
Kí ló ń sọ yìí? Èmi ò sórí sí Kóyè. Ọkọ tèmi ni, ìyàwó Kóyè ni mo jẹ́. Sórí ìyàwó ẹ̀, big mummy ni mo jẹ́, ọmọ ọ̀dọ̀ mi ló jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí bó ṣe wá síbi tó bá mi sọ nonsense, inú bí mi. Tó bá dẹ̀ bí mi jù, I will have you arrested. I will call the commissioner of police to have you arrested. And if you think I'm joking, I will do it.
Nǹkan tẹ̀ ń ṣe yóò dáa. Mo kàn ní láti jẹ́ kẹ́ mọ̀.
I'm serious.
Ẹ ní ìdí èèyàn tó máa sọ tọ̀rọ̀ fún yín, nǹkan tẹ̀ ń ṣe ò dáa ṣẹ gbọ́.
I will have you arrested. Where is my phone? Where is my phone? Rò pé mò ń bẹ ṣeré ní jọ.
Ríro ríro lọ́bẹ̀ gbẹ̀gìrì. Báwọn bá rò ó re, ó lè di kókó. Tèmi yé mi ní kì í jẹ́.
Wow.
Kọ́mọ alágbẹ̀dẹ nídàá.
Wow. Ẹ kú fàájì o.
Báwo lẹ ṣe mọ̀ pé mo wà níbí?
Mọ́mì, ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ́bẹ̀. Like, ìgò mẹ́ta ló wà wájú yìí. Ẹ̀yin nìkan mọ́mì. Èmi tí mo jẹ́ ọmọ yín ọkùnrin gan, wọn ò bí mi dáa kí n mu mẹ́ta.
Ẹ ṣé mo misbehave ni? Mi misbehave now.
So ìyẹn mi pé tí wàá pé àbá yín lẹ́nu ẹ̀ sì ẹ máa mu tó mẹ́fà.
Ah, tó bá máa lọ 12 ń lọ nìyẹn.
Ah, mummy.
Ẹ̀hẹ́n. Ah ah.
Ẹ mọ̀ ọtí, ìyẹn ní kọ́kọ́.
Ẹ̀hẹ́n.
Ẹ ti kúrò lè tipẹ́, àmọ́ bí tẹ́ wà. A gbọ́ wípé ọ̀dọ̀ bọ̀bọ̀ kan, ọmọ kékeré kan báyìí lẹ wà. For what?
Ah, wá bí, ṣé bí ń pa yín ni? Mo ń bèrè, ṣé bí ń pa yín ni?
Mummy.
Yes, daughter, ṣé bí ń pa yín ni? Dẹ́sọ̀ pé mo wà ń bẹ̀, mo ń send owó sí yín náà, ẹ̀dẹ̀ ń jẹun, ẹ̀ ń wọṣọ.
Who cares? Who cares about the money you are giving us? Ṣé ọ̀rọ̀ owó la bá yín sọ ni? Ẹ kúrò ní ẹ lọ kó bá ọmọ kékeré. Definitely tó bá wo age bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ò lè gba kò lè gbọ́dún 2 lọ́wọ́ mi, ọ́ kì í jù lọ. Kí lẹ rí lára ẹ̀?
Ẹ má tẹ̀ mẹ́nu lọ síbẹ̀ yẹn, kí n lọ máa fáwọn arúgbó. Èmi ò lè farúgbó o. Kí ni mo fẹ́ farúgbó ṣe? Ah ah.
But mommy, all this thing is not proper now. Ọmọ tá à ń sọ yìí, bóyá ọdún 2 lẹ́gbọ́n mi gan máa gbà lọ́wọ́ or something. Ọkọ jọ jẹ́ age mates. Kó dà now.
It doesn't really matter. It doesn't matter.
Ẹ ń bọ̀ wá lójú jẹ́.
Ẹ kí ló ṣe age mi?
Mommy, at your age, a tún gbọ́ wípé ẹ lóyún. Ẹ̀yin tẹ́ tí wọ́n menopause lẹ́ lóyún fọ́mọ kékeré kan.
Ẹ kí tí máa lóyún kọ́?
Ọmọ tí ò tó ẹ̀gbọ́n mi.
It doesn't really matter. Àwọn kan ń wóyún tí wọ́n rí tán.
Mọ́mì ò má ta. Like, báwo lẹ ṣe ṣe? Ọmọ tẹ fẹ́ bí ìsìn tẹ bá wá bí tán, báwo ni kí n ṣe sọ fún àwọn ọ̀rẹ́ mi pé ókè o mọ́ sí mi bímọ o, ọmọ ẹlẹ́kẹ̀lú nígbà wo? Òkè ẹ fẹ́ kójú máa tì mí lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi kó máa fi mí ṣe ẹ̀yẹ.
Ah, no, no, no.
Ẹ̀gbọ́n wa kan tó jẹ́ àkọ́ first born yín, ẹ mọ̀ pé wọ́n bí wọ́n lé ọkọ mọ́.
Ẹ jọ̀ọ́, irú ọmọ tẹ́ bá bí yẹn, ṣé àbíkọ́yìn lẹ fẹ́ pè ní àbí àbúrò mi? I don't understand.
Mo ní kẹ́ má mú ọ̀rọ̀ yẹn síbẹ̀. Kò rí bó ṣe rí. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ̀yin lẹ́ ń count ẹ̀.
Okay.
Nílùú òyìnbó kò rí bẹ́ẹ̀ yẹn o. Ẹ jọ̀ọ́ sọ ẹ gbójú bẹ̀.
Mummy, àsí nílùú òyìnbó now. This thing is not proper.
Ẹ mo ní kẹ́ gbójú. Look, this is my life. I want to live my life the way I want to live my life. So live your life and leave me alone.
Oh, mọ́mì, ṣẹ́rí, I don't know where.
Kí ló dé? Ah, ẹ má mú yẹn wá o. Ẹ wò ó, ṣé wọn bá mi fún mi ní, ẹ máa bá mi fún mi lórí ọtí kan sí.
Mọ́mì, ẹ̀gbọ́n kan tó fẹ́ sọ. Ṣẹ̀dá kí bẹ́ẹ̀ ṣe tó wà dàgbà ni kò ní jọ mí lójú, kò ní dùn mí. But kì í ṣe bẹ́ẹ̀ ṣe tó wà ní all of sudden.
This sudden change.
Ẹ ìgbà tí yí náà ni.
Mom, where's your ATM card?
ATM card mi. Ó wà nílé.
Méjèèjì wà ní.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ fi san bí òyìn bí?
Màá transfer fún wọn, kí ló wà níbẹ̀?
Mom, ṣé ìjẹ́ pé ọ̀bọ yẹn ti kó fọ́màtì sí i lórí tó ń gbó lọ́wọ́ yín? Ó ti sọ ẹ́ di sugar mummy.
Ṣé mo jọ?
Ta ni next of kin? Ṣé mo ṣe remain as your next of kin?
Ìwọ má worry.
Àbí bọ̀bọ̀ wo ni ẹ́? Bọ̀bọ̀ wo ni ẹ́? Ó ti fìfẹ́ kí lórí ẹ ti lọ change ẹ̀.
Ẹ kì í ṣe wèrè o. Ẹ báyìí kọ́ ló ń bínú sí yìí o.
Kò ṣe wèrè báwo?
Mo ní wá bí òní má sugar pie mi ní òní sọ fún mi kó stupid, ó ṣe máa sọ fún kó stupid.
Bàbá yẹn stupid náà. Báwo ló ṣe máa rí èjì yín báyìí? Mummy. Ah, sugar what?
Ẹ̀yin sugar pie mi, ẹ̀wẹ̀ yín gan lẹ stupid. Ẹ àná mi, I will have you arrested.
Bùdá mi, you arrest us.
Ṣé rí mọ́mì jákè mo lè ṣe ni? Ṣé rí mo ní láti mọ bọ̀bọ̀ yẹn kí n mọ ilé ẹ̀ kí n mọ mọ́ sí ẹ̀ kí n lọ fẹ́ mọ́mì ẹ̀.
Fine, màá dẹ̀ san dowry.
That's fine.
Yes, màá san dowry tẹ bá dà mí láàmú sẹ́, I will have you arrested.
Ẹ máa sọ dáre. Mummy, are you under spell?
I'm not spell. Èmi ṣé mo jọ wèrè lójú yín ni? I'm in love with my sugar pie and I'm going with my sugar pie, please.
Mọ́mì ẹ̀ kọ́ kúrò bẹ́ẹ̀ ni.
In fact,
Fọtí mi sílẹ̀ o.
Ẹ kọ́ kúrò bẹ́ẹ̀ ẹ kúrò
ẹ
Ẹ
bẹ́ẹ̀.
kó gbogbo everything.
jọ̀ọ́, ẹ fún mi ní mẹ́rin sí kí.
Mẹ́rin níbo?
Níbo?
Níbo mọ́mì?
Ìyàwó kúrò nílé, ọkọ náà kẹ́rù ẹ̀, ó tẹ̀lé. Ó wá ku èmi nìkan. Mo gbẹ́ Kóyè ní eyín tán. Eyín tí mo gbẹ́ Kóyè, òun ló fi ń gé mi jẹ. Kò dẹ̀ mọ̀ mí ni o. Kò Kò mọ̀ pé eyín tí ajá bá fi ń ba ọmọ ẹ̀ ṣeré, òun ló fi ń bu ọmọ ẹ̀ jẹ. Àyàfi tó bá yẹ pé ó ti bá òṣì mulẹ̀, tó bá yẹ pé ó choose láti bá òṣì mulẹ̀ ni ò ní padà wá. If not, ó máa padà wá ni. Kóyè, ó máa padà wá ni.
Ìwọ ló kó lè dẹ́tẹ̀ o, ó di dandan kó lè dá gbógbé. Ìwọ ló kó mọ̀rọ̀ ìṣìn jẹ́ o, ó di dandan kó mọ̀rọ̀ inú ẹ̀ yọ. Irú lòun ò tẹ́.
Mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi bọ̀rẹ́ mi kó má bínú sọ́kọ ẹ̀ mọ́. Mi ní kó má bínú, má bínú mọ́ ni mo sọ. Ṣó dẹ̀ rí, Bùrá Kóyè náà ti realize pé nǹkan táwọn ṣe ò dáa o. Torí fúnra lára wọn náà wá bá mi tó ń bẹ̀ mí pé kí n bá wọn bẹ̀. Bó dẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé wọ́n ti fẹ́ ìyàwó wọn padà nínú life wọn. Mummy, ṣe bí ẹ̀yin àgbà náà lè máa sọ pé tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́jọ́, kò yẹ kó pẹ́ lórí ìdọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí, ẹ jọ̀ọ́.
Ṣó rí bó ṣe ń dùn ló ń dùn èmi náà, nítorí wípé nǹkan tí Kóyè ṣe mi ò lérò rẹ̀ sí. Lémi tó jẹ́ wípé bí mo ṣe ń fún wọn lówó, bẹ́ẹ̀ ni màá gbé oúnjẹ tí màá gbé ránṣẹ́ sí wọn, torí kí gbogbo ẹ̀ kó lè ṣe kíni, kó lè jọra wọn náà ni, kó mọ́ bàa ronú. Ó wá lọ ṣe adúrú nǹkan yẹn fún ọmọ mi.
Mummy, ó ń dùn èmi náà. Ó ń dùn mí because kò sẹ́ni tó expect pé wọ́n lè ṣe irú nǹkan tó ń ṣe yẹn.
Oyin. Lẹ́nu ẹ̀. Oyin, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Àbí ìwọ kọ́ ló sọ fún mi wípé mo ń ṣe bí ọmọ ayé ìgbà yẹn, pé kò yẹ kí n máa forí rọ́ gbogbo yẹn, ká tó wá sọ wípé gbogbo nǹkan tó tún wá máa ṣe lẹ́yìn láì tiẹ̀ tí mọ̀ kó máa ṣàdúró nǹkan tó máa ṣe yìí o ló sì ń sọ fún mi gbà yẹn o. Ah, hey! Ọlọ́run máa ń fi gbàgbé sọ́rọ̀ àwọn ọmọ ènìyàn. Àbẹ́ẹ̀ rí nǹkan. Ah, tó bá jẹ́ pé ìwọ ló wà ní shoes tí mo wà yìí, if you are the one wearing the shoes I'm wearing and you know where it pinches, ó ní bàbá mi sọ nǹkan tó ń sọ yẹn, you would never say that to me.
Má bínú.
Má ní kí n má bínú.
Mo ń bẹ̀ ẹ́.
Ó yẹ kí n máa bínú kí wọ́n gan máa bínú tẹ̀lé mi ni.
Mo mọ̀, ó mọ̀ pé òun náà ni mo máa ń support.
Sọ kí ló wá ń sọ lẹ́nu?
Tó bá rí wọn tó ń ṣe ń bẹ̀bẹ̀, àánú wọn ń ṣe mí.
Ah, tó bá jẹ́ pé ìwọ ló ṣẹlẹ̀ sí tó tẹ́mi wá sọ fún ẹ pé mo rẹ́ nìkan tó ń bẹ̀bẹ̀, kí ni wàá sọ?
Mo understand, ó dùn wọn náà.
Oyin, ìkà ni ẹ́. Ìkà ni ẹ́.
Oyin, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ tá a lè yanjú ní kíákíá, á fàsìkò sí ni. Inú mi ti ẹ̀ dùn pé o dé lásìkò yìí, nítorí pé mo ti fẹ́ jáde tẹ́lẹ̀, mi ì dẹ̀ fẹ́ fi òun nìkan sílẹ̀ nínú ilé. Torí náà kọ́, bàbá mi dúró tì, fọkàn balẹ̀, Ọlọ́run ó yanjú ẹ̀. Ṣé o ti gbọ́?
Ẹ ṣé gan.
Mo ti ń lọ síbi tí mo ń lọ.
Irú ìgbésí ayé wo leléyìí? Mo ń pe nọ́mbà Kóyè, Kóyè ò dá mi lóhùn mọ́. Irú ìgbésí ayé wo leléyìí? Mo dalé onílé rú. Àwọn ọmọ mi ti kọ̀ mí sílẹ̀. Mo wá dá wà ní ògbólóǹtó. Ah! Ọlọ́run ṣàánú fún mi. Ah! Kí ni mo ti fẹ́ ṣe é? Ìgbésí ayé yìí ò dáa mọ́. Ṣé kí n lọ para mi ni? Do I go and kill myself? I can't talk to Koye again. I can't access my children, my joy, my strength, my power, my future. I'm all alone. Oyún sì ti bàjẹ́. Bí àbí ẹni pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ mí ni. Ah. Kí ni mo wá mú bọ̀ báyìí? Nothing.
Nothing. Mi ò jèrè ayé, mi ò jèrè ọ̀run. Mi ò jèrè ọmọ tí mo bí. Mi ò jèrè owó tí mo ní pàápàá. Mo tún lọ dálé onílé rú. Ah!
Kóyè, ìwọ náà ló béèrè mi. Kí ló béèrè mi fún náà? Pẹ̀lú gbogbo nǹkan tó fi ojú ọmọ mi rí, pẹ̀lú condition tó wà, ṣó fẹ́ gbọ́? Tí mo bá rí ẹ, tí mo bá rí ejò, máa kọ́kọ́ pẹ́ náà kí n tó pa ejò, torí èèyàn rándanràndan ni ẹ́.
Mummy, ṣe ẹ kéde máa wò ó, ẹbí tiẹ̀ náà kọ́. Nǹkan tó jẹ́ ká wá náà ni ó ti mọ ẹbí ẹ̀, ó ti mọ lẹ́bi, ó láṣẹ wá láti wá bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ti realize mistake mi. Mo dẹ̀ regret everything. Ìyá tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, èmi àti ẹ̀ àti pé ìyá ó ti lọ́lọ́ tí èmi náà ti lọ́lọ́ tèmi. Bọ́mọ kan tó fún mi ni mo ti fún padà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ìyàwó mi, ẹ jọ̀ọ́, mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá bẹ̀ ìyàwó mi.
Ìwọ ò mọ̀ ni wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ẹ̀dá tó bá lérò pé ẹ̀dá kan lè sọ òun di olóríire, irọ́ ló pa. Àfi tí Ọlọ́run bá sọ̀yàn dolóríire lókù. Mo fẹ́ bi ẹ́ léèrè, ṣé nígbà tó wá fẹ́ ìyá yẹn, ó ti dolówó, ó ti dọlọ́rọ̀, ó ti kọ́lé? Ó dá mi lóhùn. Ó ti ra mọ́tò? Ọlọ́run nìkan ló lè sọ̀yàn di ọlọ́rọ̀.
Gbàlàyé ló yé mi mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún un. Jẹ́ kí n wọlé kí n lọ pè ìyàwó ẹ̀ wá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mọ́mì. Mess up.
Dáhùn. Sugar pie ẹ̀ ń kọ́. Ah, Kóyè. Hey, ó burú o. Ah! Kóyè. Ó bá tiẹ̀ má jẹ́ o. Ò bá rojọ́ tí mo gbárùn kò fi gbọ́kadà wá ṣe lọ. Ó bá má jẹ́wọ́. Àmọ́ ẹni tó kọ́ níkà tó ṣe ni nǹkan tó wà nínú ẹ̀ ló ṣe. Mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè question. Kí lẹ wá pè mí fún gangan náà?
Ó ti realize nǹkan tó ṣe. Ó ti mọ̀ pé nǹkan tóun ṣe kò dáa. Má jẹ́ ká wò lọ bẹ́ẹ̀ yẹn. Ọkọ mi, dáríjì.
Mo ti gbọ́ ẹni kò tẹ̀ ọkọ sùn.
Dáríjì. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí ò tó, gbogbo ẹ̀ ni ó ṣẹ́kù. Má ro nǹkan kan.
Má jẹ́ kí n padà wá jù. Please, please, I'm sorry. Please, I'm sorry.
Ó ti realize mistake. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́.
Dáríjì.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Kì í ṣẹjọ́ tiẹ̀ náà. Kì í ṣe jẹ́ ká gbà pé bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn. Kò ní jìyà.
Nígbà tẹ́ ẹ fi ẹ̀jẹ̀, ẹ má jẹ́ kó bẹ́ẹ̀
jẹ́ ìjà òní ò ní jìyà, ò ní jìyà.
Dáríjì mi, ìyàwó mi. Forgive me, I'm sorry. Kò ní ṣẹlẹ̀ bọ́ mọ́, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́ láyé.
Dáríjì.
I made a mistake.
Bọ́lọ́run ṣe fẹ́ kó rí nìyẹn. Ó ti mọ àṣìṣe rẹ̀ ní àṣìṣe. Kò ní wáyé mọ́.